Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ayẹlẹ Áfíríkà, Áfíríkà, Áfíríkà. Wàá ṣe ọmọ, wàá ṣe ọmọ. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa là ń ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ bá mi wá fast jáde mẹ́ẹ̀ kó máa bọ̀ wí.
Damilare.
Let's all come together. Everybody, let me hear you this way. Let's go.
If you want to
Ìyàwó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.